Ògo ni fún orúkọ Olúwa lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ẹ̀yin màmá, mo kí gbogbo ẹ̀yin bàbá. Mo fẹ́ kí a ní ìgbàgbọ́ wípé ohun tí à ń fẹ́, Ọlọ́run máa ṣe fún wa ní ilẹ̀ Yorùbá. Ẹ rí agbègbè ibi tí mo wà yìí, ibì kan ní èmi àti àwọn ọlọ́dẹ wa tí a tún wà yìí, agbègbè kan tún ní ibi tá a wà yìí. Ẹ rí lílọ́ọ̀kan lọ́hùn. So agbègbè kan ní ibi tí a tún wà yìí, agbègbè kan ní ibi tí a tún wà yìí. Ẹ gbìyànjú, ẹ bá mi share broadcast kó jẹ́ kí kó dé ọ̀dọ̀ ẹnìkan sí ẹni méjì. Ẹ rí i pé a ò sùn, a ò wo lórí ìgbòkègbodò ó wà nílẹ̀ Yorùbá ni mo ṣe sọ wípé níbi tí gbogbo ẹ dé yìí, ọmọ Yorùbá, àsìkò oorun kọ́ leléyìí o. Àsìkò oorun òun kọ́ ni a wà yìí rárá. Agbègbè tá a wà yìí, nínú igbó yìí ni wọ́n ránṣẹ́ pè mí wípé àwọn kidnapper kan tún wá síbí ní ìjẹta, ìjẹrin, pé àwọn kidnapper kan tún wọlé sí agbègbè ibi tí a wà yìí ní ìjẹrin. Kò dẹ̀ sí nǹkan méjì tí wọ́n wá ṣe. Àwọn tó ń wa tipper, àbí iṣẹ́ wọlé fún àwọn people yẹn ń ṣe sà, àwọn tó ń wa tipper, àwọn ni wọ́n wá kó. So wọ́n ní wọ́n kó ẹni mélòó sà?
Ẹni mẹ́rin, ẹni méje tí ẹni mẹ́ta escape náà, àwọn seven.
Wọ́n kó ẹni méje. Àwọn kidnapper kó ẹni méje lọ.
Wọ́n kó ẹni mẹ́rin lọ.
Wọ́n kó ẹni mẹ́rin lọ.
Àwọn mẹ́ta escape.
Àwọn mẹ́ta escape nínú ẹni mẹ́rin.
Ẹ̀, wọ́n jẹ́ méje. Inú ẹni méje.
Kò yé mi sà.
Inú èèyàn seven. Wọ́n mú èèyàn mẹ́rin lọ, àwọn mẹ́ta escape, so wọ́n jẹ́ seven.
Àwọn ó jẹ́ èèyàn méje ni wọ́n wá kó, but ẹni mẹ́ta escape.
Ẹ wo, ẹni mẹ́ta escape náà, àwọn seven.
Ah, àwọn tó escape yẹn, wọn ò dúró lásán ni, orí yọ wọn náà ni o. Wọ́n múra sádùúrà ni o. Ohun tí mo fẹ́ mú jáde gangan nìyẹn o. That's why lẹ́ni mo ti bẹ àwọn brọ́dà mi yìí, wọ́n máa bá mi fún wa ní iṣẹ́ méjì. A lè má lè sọ tán torí orí afẹ́fẹ́ la wà. Má fi gbogbo ara náà sọ wípé ọmọdé ọlọ́dẹ nǹkan kan. Òótọ́ ni pé níbi tọ́rọ̀ dé yìí, àsìkò ọdẹ la wà yìí, àsìkò tá a gbọ́dọ̀ recognize àwọn ọlọ́dẹ la wà yìí. Ṣùgbọ́n má fi gbogbo ara sọ wípé ọmọ ọlọ́dẹ, bàbá ọlọ́dẹ ló fẹ́ wá gbà ẹ́. Ìwọ fúnra ara ẹ náà dira o. Bíbélì náà fi yé wa wípé má fi ìgbàgbọ́ rẹ lé ara ènìyàn, ẹni tí èémí rẹ̀ tó ń bẹ ní ihò imú rẹ̀. Àwọn kinní yóò wọn ò ṣe léré o ni mo fi ń bẹ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn tí a wà lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé mi ò bá anybody jà, pàápàá jùlọ láàrin àwọn olóṣèlú wa. Ẹ rí i pé mi ò bá wọn jà, mo ń tẹnu mọ́, torí mo mọ̀ pé ẹ̀yin olóṣèlú, ibi tẹ́ ń lọ yìí, ẹ̀ ń padà bọ̀ nílé láìpẹ́. Ẹ̀yin olóṣèlú wa, ibi tí ẹ̀ ń lọ, mo mọ̀ wípé ẹ̀yin olóṣèlú wa, ẹ̀ ń padà bọ̀ nílé láìpẹ́, torí wípé ibi tí ẹ dorí kọ yìí, ó léwu o. Ibi tí ẹ dorí kọ yìí, ó léwu o. And wọ́n ṣe tán láti fi gbogbo nǹkan bá yín jà. Ṣe rí àwọn nǹkan ìjà tẹ́rí tọ́kọ wọlé tínú yín ń dùn, tẹ wò wípé bóyá àwọn ọmọ Yorùbá Nation ló fẹ́ fi bá jà. Ta ni Yorùbá Nation tí ò bá ń ṣẹ̀yìn? Gbogbo ọmọ Yorùbá ní Yorùbá Nation. Ò bá jẹ́ governor, ò bá jẹ́ sójà, gbogbo àwọn sójà tiwa ni wọ́n rán lọ sógun má padà bọ̀ wálé. Gbogbo àwọn ọlọ́pàá wa tó jẹ́ gallant ni wọ́n rán lọ sógun má padà bọ̀ wálé. La fi ń bẹ̀bẹ̀ wípé program on the 20 online náà la máa fi ṣe àdúrà fún gbogbo àwọn ọmọ ọlọ́dẹ ilẹ̀ Yorùbá. Then ẹ gbìyànjú, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká pera wa sí àkíyèsí tó nítumọ̀ ní kíákíá. Béèyàn bá lé ejò méjì, ó ṣeé ṣe kó má rí kankan pa. Plan A tèmi òun ni security ilẹ̀ Yorùbá. Plan A tèmi òun ni wípé kí ni o, kí gbogbo ọmọdé pátápátá ní ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé ká di ẹyọ kan, ká sì kí ọ gbogbo community wa, gbogbo igbó wa, gbogbo agbègbè wa. Ẹ wo ibi tá a wà yìí sìn, ẹ wo ibi tá a wà yìí, wọ́n ní kò safe. Ibi tá a wà yìí, wọ́n ní kò safe. A gbọ́ wípé Láìpẹ́ yìí, ìjẹrin ni wọ́n wá kó àwọn ènìyàn méje, ṣùgbọ́n àwọn mẹ́ta ta mọ́ra, àwọn mẹ́ta jára wọn gbà, wọ́n bọ́, ó kù àwọn mẹ́rin. Láàárín àwọn mẹ́rin tí wọ́n kù, èló ni wọ́n sọ pé wọ́n máa fi gbẹ́ ẹnìkan kan sà?
1.5 million.
One point Lẹ́ni tí ò tí ì mọ nǹkan tí ìyàwó ẹ̀ fẹ́ jẹ, lẹ́ni tí ò tí ì mọ nǹkan tó fẹ́ jẹ sùn, lẹ́ni tí ò tó sì ń wá bó ṣe máa tọ́jú ọmọ, wọ́n ní kó lọ máa wá 1.5 million wá.
5 million.
Àwọn tó dẹ̀ wá kó wọn yìí ni mo fi sọ wípé tá a bá ń jagun pé ká mú ọmọdé, ká tọ́jú ọmọdé, ká gbà àwọn ọmọdé láàyè láyìíká wa, ó dáa, ṣùgbọ́n ṣá káwa fúnra wa náà ká tún múra, torí pé kí ni àwọn tó wá kó wọn yìí, wọ́n ní ó ní bọ́ ṣe múra o. Wọn ò múra bíi wèrè, wọn ò múra bíi bandit o. Ẹjọ́ sà, báwo lẹ sọ pé àwọn tó wá ìṣe rí?
Àwọn Fúlàní ni wọ́n, aṣọ sójà náà dẹ̀ wọ̀.
Ṣẹ gbọ́, ọ ní àwọn Fúlàní ló wá ṣiṣẹ́ o nínú oko bí tá a wà yìí, ní agbègbè bí tá a wà yìí o. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o lágbègbè bí tá a wà yìí o. Ọ̀rọ̀ ìjẹrin lélẹ́yìí o. Àwọn Fúlàní wọlé síbí pẹ̀lú aṣọ sójà lọ́rùn, wọ́n dẹ̀ kó àwọn ènìyàn, wọ́n kó àwọn ènìyàn lọ. Wọ́n dẹ̀ ń sọ fún wọn wípé kó lọ mú 1.5 million wá tí wọ́n bá fẹ́ rí èèyàn wọn padà gbà. Ni mo ṣe ń bẹ̀ wá, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ àdírẹ́sì, tẹ́ bá mọ contact Màmá Kogi, ẹ bá mi pe màmá, ẹ bá mi fún màmá ní nọ́mbà mi, ẹ jẹ́ kí màmá pè mí. Tẹ́ bá lè bá mi pè wọ́n, tàbí kẹ́ bá mi type nọ́mbà màmá jáde. Màmá Kogi, obìnrin takuntakun bí ọkùnrin, ẹ bá wa pè wọ́n. Màmá Kogi àti bàbá wa Chief Imam, ẹ jẹ́ ká tètè ṣe ìpàdé. Ẹ worú ìpàdé tí bàbá tí àwọn ará Ìbàdàn ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n ṣe débi pé bàbá wa Májàsọ́lá, bàbá sọ̀rọ̀ live and direct tí gbogbo èèyàn rí wọn. Bàbá sọ̀rọ̀ live and direct nínú ìpàdé yẹn. Inú mi dùn, inú gbogbo àwọn ọmọ Yorùbá dùn. Ẹ wo audio tí bàbá ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, Chief Sunday Igboho. Wọ́n sọ̀rọ̀ kan bẹ̀, wọ́n ní a nídìí àwọn ènìyàn jàǹkànjàǹkàn láàárín wa. Wọ́n ní kì í ṣe pé kọ́mọ bá jagun bí ẹrú. Ọ̀rọ̀ ni bàbá yẹn sọ o. A nídìí àwọn ènìyàn jàǹkànjàǹkàn tó lè support wa, bọ̀ tá a bá ti jẹ́ kí wọ́n máa wò wá bíi hooligans, ṣe mọ̀ pé àwa làwa wà nílé, tá a bá ti jẹ́ kí wọ́n máa wò wá bí ọ̀daràn, bíi tout, gbogbo tá à ń sọ yín sìn kó délẹ̀ tán, kẹ́lómi lọ́ọ́ máa já Shoprite, kẹ́lómi lọ́ọ́ máa já Mr Big, kẹ́lómi lọ́ọ́ máa já Just Right ló ń wá. Àwa ò fẹ́, àwa ò bá rò àwọn ọmọdé bẹ́ẹ̀ ṣe o. Ìwọ tó mọ̀ pé ọmọ Yorùbá ní ẹ́, ọmọ ọkọ Yorùbá ní ẹ́, o ò dẹ̀ fẹ́ kí kinní bá ọ lábo, o ò fẹ́ kó bá ìyá rẹ lábo, o ò fẹ́ kó bá bàbá rẹ lábo, ìwọ là ń bá wí. A fẹ́ ní code. Ẹ wò pàdé tá a lọ ṣe ní Gàndò, àwọn èèyàn wá ṣẹ̀ṣẹ̀ ń béèrè lọ́wọ́ ara wọn pé ẹ jọ, ẹ ibo lẹ́yìn ti wá? Bàbá kan tiẹ̀ wà láàrin wa ń bẹ̀ ṣe nìyẹn dorí kodò báyìí. Gbogbo èèyàn wá ń pera wọn pé ẹ má sọ̀rọ̀ létí ẹ o, àmọ́ rí o, àmọ́ ibi tó ti wá o, àmọ́ bóyá ara wa ni, bóyá kì í ṣara wa. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí code wà lọ́jọ́ yẹn. Gbogbo àwa tá a bá jẹ́ ti Yorùbá Nation, gbogbo àwa tá a jọmọ kọ́lẹ̀ Yorùbá, bá a bá ti ń dérú ìpàdé bẹ́ẹ̀, kò yẹ ká ṣẹ̀ máa béèrè pé ṣé Jẹ̀bú lẹ́yìn, ṣé Ṣàgámù lẹ́yìn, ṣé Adó lẹ́yìn, ṣé Iyewa lẹ́yìn, ṣé Èkìtì lẹ́yìn, ṣé Mẹ̀kọ́ lẹ́yìn, ṣábẹ́òkúta lẹ́yìn, ṣé Èkó lẹ́yìn wà, ṣájà lẹ́yìn wà, ṣé Ẹ̀pẹ́ lẹ́yìn wà, ṣé Jẹ̀bú lẹ́yìn wà, ṣé Oǹdó lẹ́yìn wà, ṣé Kwara lẹ́yìn wà, ṣé Kogi lẹ́yìn wà, ṣé Ìbàfò lẹ́yìn wà, ṣọ́fàdà lẹ́yìn wà, ṣé Ìbàdàn lẹ́yìn wà. Kò yẹ ká máa béèrè irú ẹ̀. Ó yẹ ká ti ní code, but torí pé kò sí well organized plan, a lè ní code. Ẹni tó bá máa celebrate code, ó máa jẹ́ àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ti ó máa jẹ́ àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ti ṣèpàdé léraléra lo code. Á jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ti ṣèpàdé léraléra, wọ́n ti mọrú aṣọ tó ń wọ̀. Òótọ́ ni pé nǹkan ọ̀já oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, nǹkan ọ̀múra oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, a mọ̀ bẹ́ẹ̀. But ohun tí mo fẹ́ sọ lélẹ́yìí, ẹjọ́ ẹjọ́ yé wa, ẹ má jẹ́ kọ́rọ̀ mi le létí yín. Ẹ wo irú ìpàdé ńlá Tí wọ́n ṣe nílùú Ìbàdàn, táwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ọmọ kíkanjú ilẹ̀ Yorùbá, àwọn bàbá tí wọ́n lọ lẹ́nujọ́ mẹ́ta yìí, tí wọ́n dẹ̀ lórí ọ̀fẹ́ láti bá bàbá wa Chief Dr. Sunday Igboho, láti bá wọn sọ̀rọ̀ live and direct. Ẹ orú ìpàdé yẹn, a nídìí irú ìpàdé yẹn lémọ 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 lémọ. A gbọ́dọ̀ lè rìn nílùú káyan káyan fanda gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Lèmi fi ń sọ wípé ìjà tèmi kì í ṣe sí government, ìjà tèmi kì í ṣe sí politician. Òótọ́ nípa àwọn èèyàn kéèyàn wà ní government, àwọn èèyàn kéèyàn wà láàrin àwọn politician, but gbogbo wọn kọ́ o. Òótọ́ nípa àwọn sójà ń gbàbọ̀dè, òótọ́ nípa àwọn ọlọ́pàá ń gbàbọ̀dè, ṣùgbọ́n gbogbo wọn kọ́ o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sójà tẹ́ pè mí tí mi ò dá yín lóhùn, ẹ má bínú pé mi ò dá yín lóhùn. Ojúlára kan fi ń ṣọ́rí ló fà á. Ẹ farabalẹ̀ pẹ̀lú mi, tó bá tásìkò màá sì padà bá yín sọ̀rọ̀, á dìyọ gbàdúrà. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ ni wípé ẹ má jẹ́ ká bá àwọn olóṣèlú àbí sójà, ẹ má jẹ́ ká jẹ́ kó rí Yorùbá Nation bí ẹni pé kò ń ṣe nǹkan tiwọn náà. Yorùbá Nation ti bàbá Tinubu ni, Yorùbá Nation ti MC Olúọmọ ni, kì í ṣe ti Chief Sunday Igboho nìkan, kì í ṣe ti Ibà Gani Adams nìkan, kì í ṣe ti Àmọ̀tẹ́kùn nìkan, kì í ṣe ti So Safe nìkan, kì í ṣe ti Hunter nìkan. Yorùbá Nation wà fún gbogbo ọmọ Yorùbá ni o. Ẹ jẹ́ ká tètè pe ìpàdé tó ní ìrònú. Nọ́mbà mi tí ẹ lè pè mí sí, mo ti fi sílẹ̀: 09159531211. Àwọn èèyàn wa lókè òkun, wọ́n gbọ́dọ̀ lè sùn kó fojú méjèèjì sùn tó bá wálé. Àwọn olówó wa nílẹ̀ Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ lè sùn kó fojú méjèèjì sùn. Mò ń sọ fún wa lẹ́ẹ̀kan, àwọn iṣẹ́ kan wà tá a lè ṣe. Àwọn kan ń béèrè lọ́wọ́ Ògo Adúláwọ̀ lẹ́ẹ̀kan. Ẹ ṣé, ẹ ti bá mi tẹ nọ́mbà mi sí wọn. Àbáyọ̀mí Àjàyí, ẹ ṣé, thank you sir. Wọ́n ní good job, thank you. Ọlámi Nurudeen, wọ́n ní correct. Kì í ṣe ká kàn máa pariwo nìkan o, kì í ṣe ká máa pariwo kiri nìkan o. A gbọ́dọ̀ ní logic tá fi operate. A gbọ́dọ̀ dá sójà tiwa mọ̀ tó jọmọ Yorùbá. A gbọ́dọ̀ dá àwọn ará bímọ tó bá dé. A gbọ́dọ̀ wà ní ìletò sí ìletò, a ò gbọ́dọ̀ jìnnà síra wa. A gbọ́dọ̀ lè pera wa lọ́wọ́ kan ká tètè gbọ́n ara wa yé. Ẹ wo ibi tí bàbá yìí ń ṣọ́ yẹn, ojoojúmọ́ ló ń wá síbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí bàbá yìí. Ọlọ́run ò jẹ́ kó rí. Wọ́n á yìnbọn, wọ́n á kọjá mọ́ lára, wọ́n á lọ, wọ́n á bọ̀, á dẹ̀ máa wò wọ́n báyìí. Ohun tó ń jẹ́ ọmọ Yorùbá nìyẹn. Ọmọ Yorùbá, àwọn igbó wa, a fẹ́ gbà padà. Irú bíi a lè da ìnàkí síbẹ̀, a lè da ọ̀bọ síbẹ̀. Oníṣẹ́ tí wọ́n ń ṣe. Tógun bá dé, oníṣẹ́ tí nàkí ń ṣe, oníṣẹ́ tí ọ̀bọ ń ṣe tá a lè rán wọn. A lè wọ ànàpá sí ọwọ́ ìnàkí ká ní kó lọ máa gbá wọn kọ́lé ní 1 million, á máa gbá wọn. Wọn á dẹ̀ so àdómọ́ lọ́rùn, wọ́n á yìn níbọn títí kò ní í pa. Yorùbá ló nìyẹn. Ó lè máa jà kájá ẹ máa jà. Ta ló sọ fún yín pé ajá kì í jà sí jẹ ayẹta, ajá kì í jà sí jẹ fọ́gò fọ́bọ̀n? Nbọlẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀? Àwọn ajá ọlọ́dẹ, àwọn baba ńlá wa ní ẹṣin tó fi ń jagun. Ẹ̀yìn ìbọn tẹ ìbọn ò ní wọlé, ẹṣin àdẹ̀ á máa pa yín lọ. Àsìkò yẹn la wà yìí. Gbogbo ọ̀rọ̀ kọ́ la lè sọ lórí afẹ́fẹ́. Wọ́n ń pe ewé kan ní ewé elégédé. Àwọn àgbààgbà ń jẹ́ kó yé wa wípé oníṣẹ́ tí wọ́n fi ń ṣe. Béèyàn bá gbé sledgehammer tó fẹ́ làámọ́ ẹ, ọwọ́ ẹ gbọ́dọ̀ gan pa síbẹ̀. Ó dìgbà tó bá gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, tó bá bá sọ̀rọ̀, kó tó lè padà jẹ́ èèyàn. Ẹja kan wà nílẹ̀ òjìjí, mi olórí ọ̀fẹ́ àti máa júwe ẹ̀. Ìyẹn di tàwọn àgbààgbà, ó di tàwọn ọdẹ. Ẹja òjìjí yìí, ó ní bọ́n ṣe ń ṣe nílẹ̀ Yorùbá.
Òrùka àkàràbá.
Òrùka ní òrùka kí lẹ pé bàbá?
Àkàràbá.
Kí ni iṣẹ́ òrùka yẹn lè ṣe sà? Ṣe lè bá ń ṣàlàyé díẹ̀ níwọ̀nba?
Táwọn èèyàn bá wà lọ́ọ̀kan.
Ṣé ń gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá?
Tó bá yá, ọ̀n kógun bọ̀, ẹ dẹ̀ mọ̀ pé ẹ ní nǹkan kan tó ju gbogbo wọn lọ́wọ́. Tẹ́ bá ti fi òrùka yẹn sọ́wọ́, tẹ́ bá ti nà sí wọn, tẹ́ bá ti ká owó yẹn kò báyìí, gbogbo wọn máa balẹ̀ síbẹ̀ ni.
Bọ́ ṣe lè nǹkan pọ̀ tó.
Kọ́ lè nǹkan pọ̀ tó. Tẹ́ bá ti na òrùka yẹn sí wọn, tẹ́ bá ti ka kò, wọ́n máa balẹ̀ ni. Tẹ́ bá dẹ̀ jẹ́ pé bóyá bá ti súnmọ́ yín, gẹ́gẹ́ bí ìtọ́gà mi sọ lẹ́ẹ̀kan, elégédé yẹn.
Kódà kẹ́ báyà torí oorun lè mú yàn lọ níbi tí ẹ wà, tàbí kẹ́ má mọ̀ kọyọ sí lójijì. Tó bá gbé nǹkan sókè, káná ti yìnbọn, ti ṣe kinní, wọ́n wá fẹ́ gbé nǹkan sókè pé báyà kọ́ ṣáà ládàbí kan fọ́yàn ní nǹkan lórí, ọwọ́ wọn á dó síbẹ̀ ni. So àwọn bàbá ló náà sọ bẹ́ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Nǹkan yẹn náà, Yorùbá Nation náà, ká má dúró lásán ni.
Ló ń jẹ́ Yorùbá Nation.
Gbogbo àwọn nǹkan táwọn bàbá wa fi ń jà láyé ìgbà òun tó fi sọ pé wọ́n ń jẹ ogun Àgbẹ̀kọ̀yà, àwọn bàbá tí ń gbé síta ń sìn yìí o, ń pé kí àwọn tá a jẹ́ àwọn ọmọlẹ́yìn wọn káà náà máa lò.
Àwọn èèyàn ní kò sí mọ́.
Ó wà dáadáa. Bóyá kán yìnbọn kó má dùn, bóyá kán yìnbọn kó fọ́, bóyá kó má dùn rárá, àbí kán tẹ̀yìn kó má bá yàn. Gbogbo àwọn nǹkan yẹn, àwọn bàbá bàbá wọn ti ń fún wa ń sìn. Ṣùgbọ́n àwọn tó ń fún tán ní kán máa lò wọ́n ní ẹni tó bá ọmọ Yorùbá tó bá lò, tó bá fi kojú ìjà sí ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ tó wọ́n níjọ́ tó bá mú ajá fóògùn ìjọ náà ń bẹ o. So báwọn bàbá ṣe ní ká máa sọ nìyẹn. Ṣùgbọ́n wọ́n tó bá pọ́n bá fún ní nǹkan tàbí tó bá ṣe fún ẹ pé máa lọ lò kó fi protect ara ẹ àti fún àwọn ọmọ àti fún family àti fún gbogbo Yorùbá lápapọ̀, tó bá ń lò lọ́nà ẹ̀tọ́ tó wọ́n ní àyùnlọ àyùnbọ̀ báyìí òun lọ́wọ́ Bẹ́ẹ̀ ni àwọn bàbá.
Lọ́wọ́ ń yẹnu. Èyí túmọ̀ sí wípé ohun tí àwọn brọ́dà mi ń sọ òun ni wípé ìwọ tó bá fún ní nǹkan ìṣọ́ra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó bá ní Yorùbá ẹgbẹ́ ẹ ló fẹ́ máa fi ná, ló fẹ́ máa fi gbá, Yorùbá ẹgbẹ́ ẹ ló fẹ́ nawọ́ sí, ló fẹ́ lo àkóbá fún, ló fẹ́ kákò, láì ṣẹ́, láì rò ẹ́, láì jẹ́ lólè, láì du ẹ láya, láì du ẹ lọ́kọ, láì jí ẹ lọ́mọ gbé, láì gbalẹ̀ bàbá ẹ, láì gbalẹ̀ ìyá ẹ, láì gbalẹ̀ lọ́wọ́ ẹ, ọ ní pé kí ni o, ìjọ tó bá ti mú ajá fògùn ni wọ́n ń bẹ o, ìjọ náà lájáde ẹran ògún. Gbogbo ẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run á máa bẹ yín ni o, àwọn alálẹ̀ á máa bẹ yín ni o. But ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ ìmọ̀, ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ ẹ̀kọ́, ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ òye fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, wọ́n ní ewé á máa jẹ́ fún wa. Bá a ka sáàmù á jẹ́, bá a lo tírà á jẹ́, bá a gbàwẹ̀ gbàdúrà á jẹ́ o. Ohun tí mo ń sọ òun ni wípé gbogbo ọmọdé tí ẹ lọ sí Gàndò, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ o, ẹ kú ìrìn. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa lọ sí Gàndò nígbà tí a gbọ́ wípé kí gbogbo ènìyàn kó wá. Ohun tí mo wá ń sọ fún wa nísinsìnyí ni wípé a rí àwọn kùdìẹ̀kudiẹ kan, a rí àwọn kùdìẹ̀kudiẹ kan tí a ò fẹ́ kó máa ṣẹlẹ̀ mọ́ láàrin wa. Àwa ọmọdé ilẹ̀ Yorùbá, ṣé ń gbọ́ mi? Àwa ọmọdé ilẹ̀ Yorùbá, a fẹ́ dára wa mọ̀, a fẹ́ dá ara wa mọ̀ ní ilẹ̀ Yorùbá. Mo fẹ́ ká dá ara wa mọ̀, kò yé yín? So Ògo Adúláwọ̀, ìyàrá tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa bójútó. Gbogbo ọmọ Yorùbá tó bá ti ń wọlé, ẹ a mọ̀ pé àwọn ọ̀dàlẹ̀ ò lè ṣe kọ́ má wà, ṣùgbọ́n àwa máa mú wọn. Àwa kọ́ la máa mú wọn, Ọlọ́run ló máa mú wọn. Ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì níbi tá a dé yìí, torí mò ń gbọ́ tó ń sọ pé àwọn ọmọdé kan ń sọ lọ́jọ́ yẹn wípé ohun tí ò bá ti jẹ́ kí a tètè gba kínní yìí before December, wípé ohun tó máa ṣẹlẹ̀ ni wípé ó ṣeé ṣe kí jàǹdùkú kó pọ̀ nígboro. Irọ́, ọmọlúwàbí là wa. Ọmọdé tó bá bá wa rìn, ọmọlúwàbí òun ló máa jẹ́. Kò sí nǹkan tó máa ṣe wá, Ọlọ́run dẹ̀ máa tọ́jú wa. Láfi ní wípé ká fìmọ̀ ṣọ̀kan, ká dára wa mọ̀. Àwọn tí Lọ́kọ́jà, àwọn tí Kogi, sorry, àwọn tí Kogi, àwọn tí Ọ̀ṣun, àwọn tí Yewa, àwọn tí Mẹ̀kọ, àwọn tí Láró, àwọn tòwódé, àwọn tí Dìrókò, àwọn tAbẹ́òkúta, àwọn tèkìtì, àwọn tòǹdó, àwọn tí Ìbàdàn, àwọn tọ̀yọ́, àwọn tí Kwara, àwọn tí Ìlọrin, gbogbo ibi tí ọmọdé bá wà jákèjádò ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tí ẹ ò ní orí ọ̀fẹ́ láti ra fọ́ọ̀mù lọ ṣe federal hunter, orí ọ̀fẹ́ ti wà báyìí fún yín. Àwọn tó lè train yín wà ńlẹ̀. Àbẹ́ ògbọ́, àwọn tó lè train yín wà ńlẹ̀. Ẹ pè sórí nọ́mbà yìí. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ká wá bá yín nílùú tẹ́ ẹ wà, àwa bá yín níbi tẹ́ ẹ wà, tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá ló ti mọ̀ mí wípé Wòlíì Olúṣẹ́gun Tolúlọpẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ni mo dúró fún. Èmi ò dẹ̀ kí ń ṣọ̀tá ìjọba.
Àwọn army dé, wọ́n lé ní 50. Akíra wa káàbọ̀ ní o. Ọlọ́run dẹ̀ yọ mí bí ìgbà tí aáyán bá jáde nínú ṣáláńgá, torí Ọlọ́run rí ọkàn mi wípé mi ò jẹ̀bi wọn. Ọlọ́run gbà mí. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún gbogbo wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé o ò lóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ti dé báyìí o. Oore ọ̀fẹ́ láti ní ìmọ̀ nípa ewé àtegbò tọ́lọ́run dá fún wa nílẹ̀ Yorùbá, bó o ṣe lè fi gbára ẹ, ó ti wà o. Ẹ yé sọ pé nàláì nàláì tí nàtúrù fi máa kọjá mọ́ yín lára o. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí kinní kan kó yé gbogbo wa. Bàbá Májàsọ́lá tó ní pé ká farabalẹ̀, ó ní nǹkan tó rí o. Ẹ mọ̀ pé ó ti lé lọ́dún kan nísìnyí tólúwa ti ní kí n máa pariwo fún gbogbo ènìyàn wípé láìpẹ́ láì jìnnà, ọ̀pọ̀lọpọ̀ politician tá à ń pè lé ní tọ́ ní pẹ́nu wá ń rùn, pé rọ́là ń pa, pé scammer ni wá ní Yorùbá Nation, wípé wọ́n ń bọ̀, wọ́n ń sáré bọ̀ wá ṣe Yorùbá Nation. Àsìkò yẹn ti dé tán. In fact, wọ́n dìbò, wọn ò dìbò, ẹ jẹ́ kí ọmọ security ọmọdé Yorùbá ká wà lákọ ní gbogbo agbègbè wa jákèjádò, ká tó tà kálẹ̀ méjì, ká ti ríra wa, ká ti connect, wípé àwọn tó ń wọṣọ sójà wọ́n máa kóyàn kiri inú igbó, wọ́n máa káyàn mọ́lé yìí, wípé kápá wọn máa ká wa. That's number one. Number two, èmi fi ń yé yín wípé even tó bá dìbò yìí, àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ tán, àwọn èèyàn á rí wípé àwọn ò lè continue nínú wọn Nàìjíríà.
Ìtọ́gbẹ̀ẹ́ náà sọ fún ilé kan pé wọ́n pa ọmọ kékeré tí wọ́n gbé ìyá, wọ́n dẹ̀ pa ọmọ.
Ìkànlẹ̀ tún gbọ́ yẹn. Oríṣiríṣi là ń gbọ́, oríṣiríṣi là ń rí. Abẹ́gbọ́, wọ́n lọ pa ọmọ kan lọ́run lókè ń bẹ̀ yẹn, wọ́n dẹ̀ gbé ta ni o?
Wọ́n gbé ìyá.
Wọ́n gbé ìyá. Ṣé ń gbọ́rọ̀? So gbogbo nǹkan báyìí, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Tá a bá fi ìmọ̀ ṣọ̀kan, if we come together, a máa ṣe báyìí ni a máa wò wọ́n. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fúnra wọn lóògùn jẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọlura wọn, because life wire ti wà. Ọlọ́run ti ta, àwọn alálẹ̀ ti ta life wire sí ọ̀nà báyìí fáwọn olóṣèlú. Àwọn olóṣèlú tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá dáa, tí wọn ò dẹ̀ ṣe tán láti dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ọlọ́run ti ta life wire, ó dẹ̀ máa mú gbogbo àwọn alábọ̀dé, kò síbi tó fẹ́ gbé gbà. Àdúrà wa ní kẹ́ jẹ́ ká máa gbà lọ, ká dẹ̀ máa jẹ̀fọ́ nígbà tó bá yẹ ká jẹ̀fọ́, ìgbà tó bá yẹ ká jẹyán, ká jẹyán. Ó ti yé yín. Ìgbà tó bá yẹ ká jẹ̀bà, ká jẹ̀bà. Ẹ gbọ́ mi dáadáa o. Ọlọ́run máa gba ilẹ̀ Yorùbá fún wa. Ẹ má sáré kẹ̀kẹ́ lọ kọlu tírélà. Gbogbo ọmọdé Yorùbá, bí bàbá Májàsọ́lá ti sọ fún wa wípé ká ṣe sùúrù, pé kì í ṣe local government la fẹ́ gbà, kì í ṣe local government, kì í ṣe secretariat abúlé kan la fẹ́ gbà o. Eléyìí yàtọ̀ sógun Mọdákẹ́kẹ́ àti Ilé-Ifẹ̀ o. Federal constituency lọ́lọ́run ló fẹ́ gbé jáde nílẹ̀ Yorùbá, ó dẹ̀ ń bá iṣẹ́ ẹ̀ lọ. So ẹ má jẹ́ kó rí wa bíi jàgídíjàgan, ẹ má jẹ́ kó rí wa bíi jàǹdùkú. Àsìkò yìí, ẹ jẹ́ ká wá ìmọ̀ kún ìmọ̀, ẹ jẹ́ ká pe seminar from state to state la fẹ́ máa ṣe pẹ̀lú àdúrà àti ètùtù tó ní àpẹẹrẹ. Ẹ rí i pé gbogbo ìgbà tá a bá ti ṣe iṣẹ́ àkàrà, iṣẹ́ àkàrà, nǹkan kan máa ṣẹlẹ̀ ṣá ni. Ó tún ti ṣẹlẹ̀. Ẹ̀yin náà máa fetí yín gbọ́. Olúwa ní pé tó bá ti di ọ̀túnla, ká tún ṣiṣẹ́ àkàrà mi o. Kí lọ̀túnla máa jẹ́? Ẹ jọ, kí lọ̀túnla jẹ́?
Sunday.
Ọjọ́ Sunday. Èní ní Friday.
Ọ̀la Saturday.
A tún ní iṣẹ́ àkàrà o. Ẹ tètè lọ rẹ̀ wá sílé, a tún máa bójẹ fún wọn. Bójẹ́ polo lè fi dín, ó dáa gan. Bójú òróró, bójú àdí àgbọn, bójú òrí, ó máa ti gbálẹ̀gún ní gbogbo ọ̀nà ni wàá dẹ̀ sọ̀rọ̀. Olúwa ní ká má dáwọ́ iṣẹ́ yẹn dúró. Ó ní pé lálà fẹ́ lù, ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀, nǹkan fẹ́ ṣẹlẹ̀. Àwọn irọ́ tí wọ́n ń pàjọ fún wa, Olúwa lòun fẹ́ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ débi pé irọ́ yẹn ò ní ṣe cover mọ́, débi pé àwọn gbàmọ̀ yìí pé it is time for Yorùbás. So ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí bàbá wa Chief Májàsọ́lá ṣe sọ, ẹ jẹ́ ká nífọ̀kànbalẹ̀ pé Ọlọ́run máa gba ilẹ̀ Yorùbá fún wa, ṣùgbọ́n ká dúró lákọ, ká dúró lákọ. Ìwọ tó o bá níṣẹ́ mẹ́ta múlẹ̀ fọmọ Yorùbá ẹgbẹ́ ẹni o, kì í ṣe tí wàá kan máa sọ lórí afẹ́fẹ́ táwọn Fúlàní tó gbọ́ Yorùbá máa lọ máa ṣe mọ́ wa lára, tó tún máa fi bá wa jà. Wàá dẹ̀ fi ìbúra tó lágbára sí i. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ó wà ńlẹ̀. Tẹ́ bá ti ready, ẹ pè sórí nọ́mbà yẹn. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà Nàìjíríà, tẹ́ fẹ́ di agbègbè yín mú, ṣùgbọ́n tẹ́ ní di seminar, a máa ṣe débi pé a máa mọra wa bá àti ẹ̀jọ̀ wà lágbègbè kan náà. A lè pera wa anytime tá a dẹ̀ máa dára wa lóhùn. Bó ṣe lè nǹkan nù ẹ jìnnà tó, a máa débi tó wà. Tó bá nídìí wa tàbí tá a bá nídìí ẹ, wọ́n náà débi tá a wà. But a máa ní code tiwa, a dẹ̀ máa ní uniform tiwa. Lágbára Ọlọ́run, nǹkan kò dẹ̀ ní ṣe wá.
Mo gbàdúrà fún gbogbo ẹni tó gbọ́ mi, gbogbo ẹni tẹ́ ń ṣe àbúrọ́kàsí, gbogbo ẹni tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ẹ̀ jẹ́ kọ́rọ̀ Yorùbá yìí sú yín. Ẹ̀yin tí ẹ ò bá wọn darú pọ̀ mọ́ ṣàpàtẹ́ ò gbàbọ̀dè, ìpín yín, ìpín mi, ìpín olólùfẹ́ rẹ tọkàntọkàn tí ò gbàbọ̀dè fún ẹ kò ní gbàbọ̀dè o. Ìṣẹ̀dá rẹ ò ní wọlẹ̀ lójijì. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, ilẹ̀ Yorùbá máa di òmìnira. Ìgbà tógo Yorùbá bá dé, àtèmi àti ẹ àní di àwátì. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, o kò ní yí padà. Lórúkọ Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Nọ́mbà tẹ́ máa pè sílẹ̀ kan sí Ògo Yorùbá Adúláwọ̀ tí bá wa pè é, ṣùgbọ́n ṣá mo tún tún pè fún yín báyìí. Òun ni 091 09159531211, 09159531211. WhatsApp voice nìkan ní kẹ́ ẹ ṣe o, ẹ yé pè mí direct. Bẹ́ẹ̀ ṣe ń pè direct yẹn, ó ń cause ọ̀pọ̀lọpọ̀ problem fún ọ̀tá mi láì ṣe mi. Ẹ send the voice note, Ọlọ́run á jẹ́ kí n rí, màá lè sọ fún yín ìgbà tá a máa ṣèpàdé physical. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, ojú ti là, àwọn ọmọ Yorùbá ti gbọ́n. Ṣùgbọ́n àwọn tó mọ̀ pé ọmọ Yorùbá ní ẹ́, ó dẹ̀ dúró tán. Ẹ lọ wo gbogbo fídíò mi, mi ò dárúkọ politician kan rí wípé Olúwa lù pa, ṣùgbọ́n mo sọ pé ọ̀tá ilẹ̀ Yorùbá, Olúwa lù pa. Ọ̀tá ilẹ̀ Yorùbá, Olúwa dẹ̀ máa lù pa. Bó o jẹ́ politician, bó o jágbẹ̀, bó o jẹ́ ọlọ́dẹ, bó o jẹ́ anything, bó o jẹ́ wòlíì, bó o jẹ́ àfà, anything tó jẹ́, tó bá ti jọ́ta ilẹ̀ Yorùbá, Olúwa máa lù ẹ́ pa, àwọn alálẹ̀ máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ohun tí mò ń kéde ni pé kí gbogbo ọmọ Yorùbá ká dúró déédéé, torí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́. State to state, community to community, local government to local government, káwọn coordinator kọ́ dìde, ká dára wa mọ̀, torí before December àwọn ìṣẹ̀lẹ̀ tún fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo gbàdúrà, ìṣẹ̀lẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ sí mi, kò ní ṣẹlẹ̀ sí ẹ o. Àwọn ọ̀tá wa ló ní ìṣẹ̀lẹ̀ aburú láí àti láíláí, àmín. Thank you all for your time. Love you all. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé o, a gbàgbé gbogbo ìtàn tá à ń bá bọ̀ o nípa ilẹ̀ Yorùbá. Tó bá tásìkò, ẹ tún máa rí wa. Thank you.